Bàbá Òkè Àtà.
Òkè Àtà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ó yẹ ẹ wọlé.
Àwa nìkan lè máa gbé ṣá o.
Ẹ̀yin nìkan ṣáàtà lẹ́ ń sọ yẹn.
Ṣówó ò ní pọ̀.
Àìwókẹ́ mọ́mọ́ yín bàjẹ́. Béèyàn bá rí yín kó pè lé pé kọ́ńdọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ni.
Bílẹ̀ tí mo wá.
Bí síbò tí mo ìkẹ́ ẹ̀yin.
Ẹ̀yin guys, Aláyè ìjà.
Ẹ rò pé mi ìmọ̀ yìí. Mọ́mọ́ yín bàjẹ́. Burúkú burúkú, ẹ wọlé, ẹ wọlé o, mọ́mọ́ yín jù àrè bàjẹ́. Mọ́mọ́ yín Ọlọ́run.
Ṣé ẹ̀yin ọmọ ẹ̀yin taxi driver yìí gan, ọ̀yin máa ń fọ́ nígbà mi.
Àrè.
Ẹ mọ̀ bílẹ̀ tí mo wá.
Àrè, ṣe ẹ máa pẹ́ ń ṣe yahoo?
Ẹ fọ́ ní ṣá. Ẹ bá náà yahoo yahoo, òun náà wọ́n wo ni yahoo yahoo.
Àrè, ṣèbí yahoo ni èyàn àrọ́ mọ yahoo. Àrè, ẹ̀yọ́ mọ yahoo, bí ọba ti rí yín á dá yín mọ̀.
Mo tọkọ láìkí gbẹ ìjà ẹ wà ń gbòòrò.
Mo já tán.
Báyìí dáhùn dúró ayọ̀ kan ẹ̀rọ ẹ tẹ̀lé wa straight ni.
Àrè, kò sí wàhálà, ẹ jẹ́ ká ṣé mi yahoo kẹ, bàbá yahoo lèmi, èmi ní bàbá gbogbo ọmọ yahoo tó wà lù, èmi ni ó executive politics.
Bàbá, ẹ má gbàgbé yẹn sẹ́, ẹ yà ń bẹ̀ yẹn wájú lọ́wọ́ yẹn, ọlọ́pàá wà wájú lọ́wọ́ yẹn.
Ọlọ́pàá, ọlọ́pàá, kí ni dé tẹ́ ń sá fún wọn?
Àwọn àti sọ́ọ̀bù yọ pé kí wọ́n fún ọ lówó ni.
Pẹ̀tọ́rẹ́ jẹ́ alẹ́ pẹ̀ wọ̀n rí yahoo yahoo, kò sọ ọlọ́pàá náà yìí kò mèmí Àdìsá executive politics. Ẹ jẹ́ ká dé ọ̀gá ọlọ́pàá mọ́ mi.
Jésù.
Àdé, ẹ gbọ́ rí executive politics, ẹ jẹ́ ká dé máa lọ́mọ mi ní.
Bẹ́tà.
Màá ní mi.
Ìyẹn pé bàbá àbúrò mi ni kò tó bẹ́ẹ̀ gbèrò.
Àdé.
Ó yá, ó yá, ó yá, ó yá, ojú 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 ẹ dúró fún wọn, ọjà dúró sí.
Kí ni kọ́ mi pẹ̀lú ọlọ́pàá? Kí ló dé? Kí ni dé o? Kí ni dé? Ọlọ́pàá, èmi ní Àdìsá executive politics, èmi ní ọlọ́pàá. Ẹ kúṣẹ́, kí lẹ fẹ́ o? Ẹ kúṣẹ́.
Ṣé ìwé mọ́tò ìpè?
Ó pé, ó pé, ah, ó pé o. Dédé ẹ pé àdé sáwọn eléyìí. Àwọn ọmọ mi ni ó, à ń lọ léèrè ni o. Ọmọ bíbí kan tún bọ́lẹ̀, ọmọ bíbí inú mi, ẹ bọ́lẹ̀ àdé.
Báwo lẹ jẹ́ sí?
Ọmọ mi ni wọ́n.
Ẹ dájú wa ni wọn.
Ọmọ mi ni dédé wọn.
Ẹ̀yin lẹ bí àwọn ilé?
Ẹ.
Àwọn lọ bí wa sẹ, ó lọ sọ fún yín yẹn.
Kí lórúkọ tiẹ̀?
Ó kọ tèmi ní Kazeem Danjuma.
Kazeem Danjuma. Ah, ìwọ ńkọ́?
Ẹ Musiliu Ajamajebi.
Orúkọ ẹ nìyẹn, ọmọ mi ni.
Musiliu Ajamajebi.
Orúkọ tí mo sọ wọn.
Ìwọ ńkọ́?
Tàbí Emeka Okafor, Emeka Okafor.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi o. Ìkan jẹ́ orúkọ Yorùbá, ìkan jẹ́ Yíbò, ìkan jẹ́ Haúsá.
Ọmọ mi ni dédé wọn.
Jésù.
Kò yé mi, báwo ló jẹ́?
Mo bí nation ni nation. Mo bí kan sílẹ̀ Haúsá, mo bí kan sílẹ̀ Ìgbò, mo bí kan sílẹ̀ Yorùbá. Kí ni tí ọmọ mi ni wọ́n o? Ọmọ èmi ni mo bí wọn, wojú wọn. Ẹ rí ọjọ́ mi, ọmọ mi ni wọn.
Kí ló wà ní báàgì yẹn?
Ọ̀pẹ kí ni fẹ́ wà ní báàgì wọn?
Ọ́fíìsì àwọn sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, chájà àti àwọn power bank, àwọn táwọn lọ school wà ń bẹ, school à ń lọ.
Ẹ gbé báàgì yín síbẹ̀.
Ọlọ́pàá dé o. Kí ni máa ń ṣàrà bíi? Kí ni máa ń ṣàrà bíi?
Chájà.
Kí ni máa ń ṣàrà bíi?
Drop báàgì ẹ.
Nínú ilé.
Ẹ bàbá, ṣe bá àwọn yín ni àbí?
Ọmọ mi ni.
Ẹ tú báàgì yẹn fúnra yín.
Àdé, kí ní pàfẹ́ wà mbẹ̀? Wọ́n fi ń kí tún máa wà. Àdé, ìbọn. N kò mọ̀ wọn rí o.
Ṣé ọlọ́mọ yín ni?
Ó ń sọmọ mi o. Kí ni ṣé mo pé kí n ṣe wọ́n láàánú òórò o?
You are under arrest.
Àdé, ọlọ́pàá, ọlọ́pàá, ọjọ́ mi, ẹ wojú wọn, kò sí ìjọ mi, Emeka Okafor, ọjọ́ mi òórò o.